Iná ọmọ o, Elédùmarè dákun dábọ̀, má mà fi iná ọmọ ju ẹnì kọ̀ọ̀kan wa. Káì, ìbànújẹ́ ńlá ni kí májèsín ó tojú ìyá ẹ̀ kú. Bẹ́ẹ̀ sì ni àdánwò ńlá tún ní pẹ̀lú kí májèsín ó tojú òbí ẹ̀ kó wá rọ̀rùn. Ẹ wò ó, mo bá ìdílé Davido àti Chioma, mo bá wọn kẹ́dùn ikú ọmọ wọn yín fáìn, èyí tó ṣalábàápàdé ikú ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tí èèyàn bá jẹ orí ahun, omi á bọ́ lójú onítọ̀hún, torí pé ṣé ti oyún oṣù 9 òun ní kárò ni, àbí pípọ̀n tó pọn ọmọ yìí sẹ́yìn ní kárò, àbí ńjọ́ tó ń jẹ̀rora wípé ẹ dákun ara mọ́ ni mí, mo fẹ́ bímọ yìí ní kárò ni. Ọlọ́run sì gba ọmọ òun kù lọ́wọ́ wọn. Ọlọ́run ló gbà á. Pásítọ̀ kan jáde, ó lóun ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ pọ́mọ yìí ó kú. Òjíṣẹ́ Ọlọ́run tó o lè ríran aburú sí ìyàn, àmọ́ tó o lè rí oògùn ìwòsàn ẹ̀, o kì í ṣòjíṣẹ́ Ọlọ́run, alátẹnujẹ ni ọ́. Torí tó bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run sì fi hàn ọ́, Ọlọ́run ò kì í ṣe bí, Ọlọ́run ò kì í ṣe bí rere lọ́lọ́run ọba máa ń ṣe. Ọlọ́run ọba ti fi hàn ọ́ wípé aburú yóò ṣẹlẹ̀ sínú ìdílé yìí, ìgbésẹ̀ tó sì gbé, Elédùmarè tún yóò tún sọ fún ọ pẹ̀lú. Ṣùgbọ́n nítorí ní tó fẹ́ jẹ ló jẹ́ kó wá sọ̀rọ̀ yìí nígbà táburú ẹ̀ṣẹ̀ wá ṣẹlẹ̀ tán, ìwọ kọ́ lọ́lọ́run. Sórí Davido àti Chioma, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n máa fi àbùkù kàn yín. Bẹ́ẹ̀ sì ni bó ṣe rí nìyẹn, nítorí pé ẹ mọ̀ pé ẹ̀yin méjèèjì ò sí ńlé, ẹ sì mọ̀ pé àwọn ọmọ yìí, àwọn ọmọ tí wọ́n máa ń ṣeré pa ni. Ọmọ olówó wọ́n máa rà bí ìdin, bẹ́ẹ̀ ni wọ́n á sì máa yọ̀ bí ilá. Ńṣe ló yẹ kẹ́ ẹ mójútó àwọn ọmọ yìí. Ẹ̀yin tẹ́ ẹ ní swimming pool nínú ilé, tẹ́ ẹ sì mọ̀ pé ẹ sí nílé, torí pé ọ̀pọ̀lọpọ̀ gbà ni wọ́n Davido ti máa ń gbé ọmọ yìí jó, tí wàá tún máa bá a ṣeré nínú swimming pool yìí. Ẹ ti jẹ́ kó mọ lára, ẹ ti fi swimming pool yẹn kọ dájúdájú, tí ò bá rí dandan ni kó ṣeré lọ́bẹ̀. Ohun tọ́mọ yìí ṣe lélẹ́yìí tó fi di pé ó pàdé kú ẹ̀ níbẹ̀. Pẹ̀lú ìwádìí, wọ́n sì ní ọmọ yìí ti wà nínú omi yìí fún odidi wákàtí 4 sí wákàtí 5 tí àwọn workers tẹ nínú lébi mẹ́jọ tí wọn ò sì mọ̀. Ha! Olúwa o, Ọlọ́run abetí dídí, ká ní àmì ara bá sọ yín ni, ó yẹ kẹ́ ẹ mọ́ rìnrìn àjò tẹ fẹ́ rìn, níṣẹ́ ló yẹ kẹ́ ẹ padà. Ṣùgbọ́n ohun tí yóò padà wá ṣe ẹ̀dá yóò padà wá ṣe ẹ̀dá. Tá a bá ti kọ́nú àkọọ́lẹ̀ pé yóò padà wá ṣe ẹ̀dá, ẹ gbà wípé àkọọ́lẹ̀ yìí fàyìn lélẹ́yìí, bá a ṣe kọ́mọ pé yóò ṣe rìn ni. Ẹni tí iná ọmọ bá jórí yáà, kódà tó bá rí ọ̀tẹ́ ẹ̀ tí ọmọ ẹ̀ bá kú, yóò bá kẹ́dùn, yóò sì ṣáájò lọ́pọ̀lọpọ̀. Ìdí nìyí tí mo ṣe ń bá ìdílé Davido àti Chioma kẹ́dùn wípé ẹ kú ara fẹ́ra kù, ẹ kú wípé ọmọ tẹ́ ẹ nífẹ̀ẹ́, ọmọ tẹ́ ń gbé mọ́ra, tẹ́ ń gbé jó gẹ̀gẹ̀, ọmọ òun ló wá fi yín sílẹ̀. Torí pé òbí á bímọ wípé gbà tó ń bá bímọ, ọmọ yìí òun náà ni yóò padà wá sin òun. Àmọ́ ríro ń tènìyàn, ṣíṣe ní tàwa Ọlọ́run, ṣíṣe ní tọlọ́run ọba. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà, kò sí ní tá a ṣe sí i. Àwọn tẹ́ mú yìí, ẹ lè pa wọ́n dì, torí pé mímọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni ò mọ ohun tó bá ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ gbà kádàrá, Ọlọ́run yóò sì fún yín ní okun àtagbára láti lè bí ẹ lọ́sìí. Ọlọ́run yóò fún yín ní okun àtagbára láti lè gba àdánwò yìí dúró. Mo fẹ́ kẹ́ mọ̀ pé àdánwò lásán leléyìí o, kì í ṣe àdántán sílé ayé yín. Bẹ́ẹ̀ tí ọmọ á sì ń bẹ láyé o, ṣùgbọ́n ọmọ tá a bá nífẹ̀ẹ́ tí í ṣe àkọ́bí ẹni lọ́kùnrin, a máa jóni bí èèyàn bá pàdé, bí èèyàn bá pàdánù orú ọmọ bẹ́ẹ̀. Ó ní àdánwò àti àléébù tí yóò máa bá ìjọba lọ́wọ́lọ́wọ́ báyìí pé òun sì pàdánù ìdùnnú tó mú kí Davido kó bẹ̀rẹ̀ sí ní dunnú sùn, tó mú kí òun máa rí ìdùnnú àti ayọ̀ nínú ilé yìí. Ó wá kú kí ìjọba kó bẹ̀rẹ̀ sí ní fèsì wàhálà àti ìdààmú àwọn ẹbí báyìí. Kélédùmarè kó dákun kó dábọ̀, kó fún ní okun àtagbára láti lè bí àwọn ẹ̀dá àwọn àdánwò tí ó máa dojúkọ lásìkò yìí. Ikú ọmọ yìí kò sẹ́ni tí ó dùn, kò sí ẹni tí ikú ọmọ yìí ò ká lára. Kódà orí social media dàrú, orí social media níṣe ló mìtìtì bẹ́ẹ̀ ni pé ọba ìlú kan òun ló gbẹ̀mí mì. Ẹ wo ìfẹ́ tí àwọn ènìyàn, ẹ wo ìfẹ́ tí àwọn fans, ẹ wo ìfẹ́ tí àwọn abiyamọ ní tòótọ́ tí wọ́n transfer sí ara ọmọ yìí látara ìfẹ́ tí wọ́n ní sí Davido, látara ìfẹ́ tí wọ́n ní sí Chioma.
Ikú ọmọ yìí dùn àwọn fans gan ju àwọn òbí ẹ̀ lọ, nítorí pé ẹnu ọjọ́ 3 yìí ó náà ní ọmọ yìí ṣayẹyẹ ọdún 3, tí wọ́n sì open Telegram, tí wọ́n open Instagram fún, tí àwọn ènìyàn sì dá wàràwàràwàrà láti lọ follow ọmọ yìí. Ṣùgbọ́n láì mọ̀ wípé ọlọ́jọ́ ò ní jẹ́ kó ráyè lóhun tí Elédùmarè tó kọ mọ́ ní kádàrá. Bí ọlọ́jọ́ ò ṣe jẹ́ kí ọmọ yìí kó ráyè lo ògo ẹ̀ àti tá a kọ mọ́ ní kádàrá, gbogbo ẹ̀yin olówó ayé, ó yẹ kẹ́ ẹ fi ti Davido yìí kọ́gbọ́n náà báyìí. Bẹ́ẹ̀ kì í ṣe ti Davido lákọ́kọ́, ó ti ṣẹlẹ̀ bóyá sí D'banj rí ní last year, tóun náà tó pàdánù ọmọ ẹ̀ látàrí swimming pool. Ara gbogbo ẹ̀yin olówó wọ̀nyí tẹ́ ẹ̀ lè ṣe kẹ́ ẹ má ṣe nǹkan agbafẹ́ sínú ilé yín, kò sí tó burú ń bẹ́ẹ̀ kéèyàn ó ṣe nǹkan ìgbàlódé sínú ilé ẹ̀, nǹkan tí ó mú kí èèyàn ó ní ìfọkànbalẹ̀ sínú ilé ẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń ṣerú nǹkan báyìí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa rántí àwọn ọmọ yín. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa rántí àwọn ọmọ kéékèèké yìí tẹ́ ẹ bá ń ṣe nǹkan. Nígbà tẹ́ ń jáde kúrò nílé, ẹ̀tọ́ yín ni pé kẹ́ ẹ dry swimming pool yín ẹgbẹ́, ẹ dry ẹ gbogbo omi yẹn gbẹ pátápátá, ẹ wá cover ẹ̀. Tẹ́ ẹ bá kàn tiẹ̀ wá lè dry ẹ̀, ẹ lo swimming pool cover, kẹ́ ẹ fi cover ẹ̀, kẹ́ ẹ sì fi àwọn tí yóò máa sọ síbẹ̀. Ká nípa ẹ ti ṣe léyìí ni, ó ṣeé ṣe kí ọmọ yìí kó má pàdánù ikú yìí. Ó ṣeé ṣe kí Ifeanyi kó di aríkú yẹrí. Ó ṣeé ṣe kí Ifeanyi kí ikú yìí kó ré kọjá lórí ẹ̀. Ṣùgbọ́n látara wípé ohun tó yẹ kẹ́ ẹ ṣe gẹ́gẹ́ bí òbí, ẹ fílẹ̀ ẹ ṣe bẹ́ẹ̀, kì í ṣẹ̀yin náà kọ́, nítorí pé mo mọ̀ pé kì í ṣe pé owó tẹ́ ẹ fẹ́ ná ni ò sí láti ṣe swimming pool cover sínú kinní yìí, ṣùgbọ́n ẹ ti gba àwọn òṣìṣẹ́ wípé ẹ máa mójútó ọmọ yìí. Ṣe wá rí wípé ojú ẹni ò lè jojú ẹni, ojú ẹni ò lè jojú ẹni. Àwọn tẹ́ ẹ fọmọ sọ yìí, àwọn náà ní tiwọn tí wọn yóò ṣe, torí pé ká ní kò rí bẹ́ẹ̀ ni, ọmọ yìí ò ní wà nínú swimming pool fún 5 hours kí wọ́n mọ̀kàn tiẹ̀ wò pé, ah, níbo ní Ifeanyi wá lọ, níbo ní Ifeanyi wà, níbo ló rá sí, kí wọ́n mọ̀kàn tiẹ̀ wá wá. Ṣùgbọ́n tó pamọ́ ó yí Elédùmarè, torí pé gbogbo tó pamọ́ láyé ó hàn sí ọba ọ̀run kedere ni. Nínú àkọọ́lẹ̀ tí Ifeanyi kọ òun lélẹ́yìí, bẹ́ẹ̀ àkọọ́lẹ̀ sì rèé, ó ṣàgbà kádàrà. Mo rọ gbogbo ìdílé Davido wípé ẹ kú ara fẹ́ra kù. Ọlọ́run ní jẹ́ kí aburú kó ṣẹlẹ̀ sínú ìdílé yín mọ́. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run yóò rọ̀ ẹ̀yin òbí, Ọlọ́run yóò rọ̀ yín lójú. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run yóò rọ̀ àwọn fans lójú, àti wípé a ti kẹ́dùn, kò sí ní tá a lè ṣe, a kàn kẹ́dùn lásán ni, a ò lè dá ọmọ yìí padà sáyè. Àwọn tẹ́ ẹ sì mú náà, kò sí tí wọ́n lè fi wọ́n ṣe, nítorí wípé negligence tiwọn òun ló ṣe àkóbá fún ọmọ yìí. Bẹ́ẹ̀ negligence àwọn òbí náà láì mọ́ lè ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ sí swimming pool wọn, òun ló ṣe àkóbá àti okùnfà ikú ọmọ yìí. Eléyìí yóò sì kọ́ yín lọ́gbọ́n wípé ó yẹ kẹ́ ẹ lọ mójútó gbogbo ohun tó bá jọmọ́ tó lè pa ọmọdé lára eléyìí tí ẹ bá ní nínú ilé yín. Ọlọ́run yóò rọ̀ yín lójú. Ọlọ́run Elédùmarè yóò fi ọmọ tí yóò bá yín kalẹ̀, ọmọ tí yóò ṣe lédè lẹ́yìn yín, Ọlọ́run yóò fi fún yín o. Tí eléyìí tọ́lọ́run bá sọ pé yóò bá yín kalẹ̀, ikú ò ní pa ní rèwerèwe. Ọmọ tẹ́ ẹ bí yìí, tọ́lọ́run bá ní pé yóò dàgbà, yóò dògbó, ikú ò ní lù pa ní rèwerèwe. Àkọọ́lẹ̀ tiẹ̀ ti gbẹ, àkọọ́lẹ̀ tó kọ́ ni. Elédùmarè nìkan sì ni ọba oníkádàrá. Kádàrá oníkálukú ni, kádàrá tiẹ̀ ló kọ yìí. Lágbára Elédùmarè, Ọlọ́run yóò rọ̀ yín lójú o. Bẹ́ẹ̀ Ọlọ́run yóò fi ọmọ alálùbáríkà eléyìí tí ó sìn, tí ó bá yín kalẹ̀, tí ó bu èpẹ̀ sí lójú nígbà tẹ́ bá dàgbà, tẹ́ bá dògbó, Ọlọ́run yóò fi fún yín o. Ọlọ́run yóò fi fún yín. Bó ti fẹ́ kẹ́ rántí kí nìkan pé àwọn tẹ́ mú yìí, ẹ dákun, ẹ fi wọ́n lẹ̀, torí pé Yorùbá wọ́n á ní ọ̀bẹ gé mọ́ lọ́wọ́, a mú ọ̀bẹ asọ̀bẹ́nu. Ọ̀bẹ ti ṣe ohun tí ó ṣe, ọ̀bẹ ti ṣe ohun tí ó ṣe. Ẹ rò wípé ìjàngbara, ẹ rò wípé kinní yìí, ẹ̀yin gangan ẹ nípa ń bẹ̀, ẹ sì kópa ń bẹ̀. Bá mi wo ọmọ mi ò lè dàbí ọlọ́mọ. Kódà kẹ́ ẹ máa fún wọn ní ₦1 million every month, bá mi wo ọmọ mi kò lè dàbí ọlọ́mọ. Ẹ wo ọmọ yìí, ẹ wo bó ṣe fine tó. Ẹ wo ọmọ yìí, ẹ wo bó ṣe rẹwà tó. Ẹ wo ọmọ yìí, ẹ wo bí àwọn ènìyàn ṣe ní ìfẹ́ ẹ̀ tó. Ẹran ìfẹ́ tó ń bẹ lára yìí fine, Ó ju eléyìí tó ń bẹ lára bàbá ẹ̀ lọ. Àmọ́ ikú ò jẹ́ kí ọmọ ọ̀hún kó rí ògo tó fẹ́ lò, ikú ò jẹ́ kó rí lò. Gbogbo abiyamọ ayé pátápátá, ẹ ò má ní fojú sunkún ọmọ. Gbogbo abiyamọ ayé pátápátá, ẹ ò ní fojú sunkún ọmọ. Gbogbo abiyamọ ayé pátápátá, ẹ ò ní fojú sunkún ọmọ o. Ọlọ́run ò sì ní fi ọmọ yín, kò ní fi dá yín lágara.